A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ nílé lóko àti lẹ́yìn odi. Mo fẹ́ ṣe àlàyé ìdí tí ìjà Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti Kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ the Third, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, tí kò ṣe lè parí, àti àwọn conditions tó lè mú kí ìjà náà parí. Fídíò yìí, ó máa yí ìròrí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn padà, especially àwọn Christians tí wọ́n máa ń pe Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní arọ́bàfín, àyàfi tí wọ́n bá fi Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sí ipò ara wọn, tí wọ́n dẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ Jésù tó ní nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Síwájú kí n tó máa bá àlàyé mi lọ, ó ṣe kókó ká ṣàlàyé fún wa kí ni ojúṣe ọba sí àwọn aráàlú. Ojúṣe ọba pọ̀, ṣùgbọ́n màá sọ ẹyọ kan eléyìí tó bá analysis tí mo fẹ́ ṣe lọ. Nínú ojúṣe ọba ni kí ọba jẹ́ ẹni tí ó máa pẹ̀tù sí aáwọ̀ nígbà tí àwọn ọmọ ìlú bá ń jà, láláì figbá kan bọ̀kan nínú, láláì dẹ̀ fi sí ẹ̀gbẹ́ kan ju ẹ̀gbẹ́ kan lọ. Tí a bá ń wo fídíò yìí lọ, a wàá jọ wò ó, ṣé Kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ the Third, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, ṣé wọ́n ṣe déédéé láàrin Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àtàwọn tó fẹ́ yọ wọ́n nípò? Ṣé wọ́n fi síbì kan ju ibì kan lọ? Ṣé wọ́n dẹ̀ figbá kan bọ ìkan nínú? Kí n tó lọ sí orí ọ̀rọ̀ kábíyèsí àti Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ á kọ́kọ́ jọ wo fídíò yìí ná, ká lè bá understand ibi tí problem Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti bẹ̀rẹ̀ àti ẹni tó da àárín Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti kábíyèsí rú.
Kọ̀bá má lówó lọ tọ́ba tí wọ́n ní máa bú wa lókèèrè wípé a yan ọ̀dẹ̀ wá. Ẹ rí i pé ńgbà tá à ń yan, tá à ń gbàdúrà fún lèmọ́mù, Ọlọ́run sì fún àyàn. Kò síbi lèmọ́mù yóò dé nísìn tí wọ́n ní mọ̀ pé lèmọ́mù Ògbómọ̀ṣọ́ dé. Bẹ́ẹ̀ náà là ń fẹ́ fún ọba tí ń bọ̀. À ń sì ń gbàdúrà ní ọdún tí ń bọ̀ lágbára Ọlọ́run, ọba tí ń bọ̀ àjọṣepàdé nìní lágbára Ọlọ́run. À ń sì ń gbàdúrà pé tí a bá rí màdàrú kó tó dòṣù kẹta, á yàn ọba mi ní agbára Ọlọ́run, ní àfitọ́ Ọlọ́run kan. Ọlọ́run kò sì ní jẹ́ àṣìyàn. Á kí gbogbo wa.
Bàbá tí wọ́n ń sọ̀rọ̀ nínú fídíò tá a wò tán yẹn, àwọn ni wọ́n ń pè ní Bàbá Àrẹ Àgò. Olóyè ni wọ́n ní ààfin Ṣọ̀ún. Wọn tó wá ń ṣe olóyè lásán, àwọn ni olórí fún gbogbo àwọn olóyè Ṣọ̀ún. Ní àkókò tí bàbá yẹn sọ̀rọ̀ yẹn, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò tí ì kéde orúkọ Kábíyèsí Ọba Ghandi gẹ́gẹ́ bí Ṣọ̀ún tuntun fún ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé bàbá ń fi Ìmáàmù Ògbómọ̀ṣọ́ proud nínú fídíò yẹn. Wọ́n ní kò síbi tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ máa dé tí wọ́n ní mọ̀ pé èèyàn débẹ̀. Wọ́n ní irú ọba bẹ́ẹ̀ yẹn, òun náà làwọn fẹ́ kọ́ lọ́ yàn fún ìlú Ògbómọ̀ṣọ́, tó ń túmọ̀ sí pé bàbá náà gba ti Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀. Kí wọ́n á ló dé tí ajá tó rí ni tó ń yọ̀rù tó fi di ajá tó ń gbó? Kí ni ẹ̀ṣẹ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣẹ̀ bàbá Àrẹ Àgò? Ẹja tó ń wo fídíò yìí.
Gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ a gbọ́ dáadáa. Gbogbo àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ mò ń bá wí o. Àtẹ̀yìn tẹ́ ẹ jókòó láàfin, tẹ́ ẹ wà nù mọ́sálásí, bá a bá parí Ramadan, ẹ yóò tún ṣé àtúní bẹ̀rẹ̀ jímọ̀ ńbẹ̀? Ẹ bẹ̀rẹ̀ jímọ̀ ńbẹ̀. Táwọn Christian náà wá débẹ̀ fáwọn náà fẹ́ bẹ̀rẹ̀ tàwọn. Bíṣọ̀pù tó fẹ́ lò kó fáwọn oníṣẹ̀ṣe náà láàyè mi. Ìfẹ́ wo lẹ rò páwọn tó ń jókòó tì í nísìnyí? Ó dẹ̀ gbélé dáadáa. Ẹbí bàbá rẹ̀ àgò léèrè tí mo fẹ́ wí. Bàbá rẹ̀ àgò pè mí, wọ́n fi fídíò kan hàn mí pé ìmọ̀mọ̀ yìí náà ẹ̀gbọ́n tẹ́ wí. Kí n mo sì sọ, mo sọ lórí mímbàrí, mo ní nínú Kùránì tiwa, Ọlọ́run sọ páwa mùsùlùmí nìkan láwà lìjọ́ náà. Ṣé mo sì sọ tí Kùránì wá sọ nìyẹn? Kùránì wá sọ pé yìí ò ní wọ̀. Kí wá ní problem tèmi pẹ̀lú yẹn? Ṣé bí wọ́n máa ń sọ ní ṣọ́ọ̀ṣì tiyín náà pé "For God so loved the world", John 3:16. Gbà Olúwa fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹni tó bá tẹ̀lé kì yóò ṣe kinní kan, ṣùgbọ́n ní iyì àìnípẹ̀kun. Ebi iyì àìnípẹ̀kun yẹn náà níjọba ọ̀run tẹ̀yìn náà fẹ́ wọ̀. Ṣé bẹ́ẹ̀ ní táwa náà ò bá rìn nílànà Kìrìsìtẹ́nì àníwọ̀jọba ọ̀run tí wá ṣe lè máa bí yín nú? Àkíni tí wá ń bí yín nú fún? Bẹ́ẹ̀ náà ń sọ bẹ́ẹ̀ ń ṣọ́ọ̀ṣì yín.
Ẹni tó wà nú ẹ̀sìn wa mò ń sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló ń bí bàbá rẹ̀ àgọ́ nù pé mo sọ tó wà nú ẹ̀sìn wa? Ẹ wá gbọ́ o, ẹ gbọ́ dáadáa o. Ẹ wá wo bàbá rẹ̀ àgọ́ yìí tí wọ́n nífẹ̀ẹ́ ẹ̀sìn títí wa, tí wọ́n fi hàn mí pé ṣé ní tí mo sọ yìí dáa. Bàbá rẹ̀ àgọ́ wa ń jókòó sí tẹ̀síìrì tiyín, so ìfẹ́ ẹ̀sìn wa náà ní débẹ̀ náà fi ń jókòó tì yín. Ah, bàbá rẹ̀ àgọ́ kò ní bàjẹ́ fún yín láéláé, ṣùgbọ́n ẹ rántí, ẹ̀yin náà bímọ.
Kí n tó ṣe àlàyé fídíò tí ẹ wò tán yẹn, nǹkan kan ń bẹ tí mo gbọ́dọ̀ sọ tí mi ìbá ní ṣàbòsí. Kí ọba Ghandi kí wọ́n tó di Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní bàbá àrí àgò tí ń gbègbèsẹ̀ láti yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Bàbá àrí àgò ni wọ́n kọ́kọ́ kọ lẹ́tà ní orúkọ Ṣọ̀ún in council sí ìmáàmù Ògbómọ̀ṣọ́ wípé kí wọ́n step aside. Kí ló dé fà á tí bàbá àrí àgò fi ṣe bẹ́ẹ̀? Àlàyé ẹ̀ náà lẹ gbọ́ lẹ́nu ìmáàmù yẹn. Ìmáàmù ní àwọn ṣe kútùbà kan tí àwọn ti sọ wípé gbogbo ẹni bá ti ṣe ẹ̀sìn míì láyé yìí yàtọ̀ sí ẹ̀sìn Islam, wọn à ní wọ àlùjánnà. Ọ̀rọ̀ yìí ló bí bàbá rẹ̀ àgò nínú tí wọ́n ṣe invite ìmáàmù Ògbómọ̀ṣọ́ sí ilé wọn. Ìgbà tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ sí ilé wọn, wọ́n lọ pẹ̀lú Alhaji Isiaq Ayélára, ìyẹn bàbá Mọ́gàjí nílé Ayélára, àti Alhaji Isiaq Sẹ̀kẹ̀ngbẹ̀dẹ̀. Ìgbà tí wọ́n débẹ̀, bàbá rẹ̀ àgò wọn expect pé bóyá ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n á máa fi àyà lálẹ́ níwájú àwọn, wọ́n á tọrọ àforíjì àbí wọ́n á kó ọ̀rọ̀ wọn jẹ. Ṣùgbọ́n ìmáàmù Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ kó máa sòdodo, wọ́n ní ní táwọn sọ yẹn òdodo ni, nǹkan tí ń bẹ́nu àlùkùránì wa òun náà ni àwọn sọ yẹn. Ṣebí ń bẹ́nu Bíbélì tàwọn Christians náà wípé gbogbo ẹni tí ó bá gba Jésù lólúwa tó lùgbàlà rẹ̀ kò ní ní ìyà ìnípẹ̀kun, wípé wáì tí ní táwọn wá sọ yẹn á ṣe máa bí bàbá nú. Látìgbà náà ni bàbá àrí àgọ́ ti ní ìkórìíra fún ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n dẹ̀ ṣe ń gbègbèsẹ̀ láti yọ wọn. Eléyìí túmọ̀ sí pé bàbá àrí àgọ́ wọn fẹ́ ìmáàmù tí ó máa sòdodo, ìmáàmù tí a máa parọ́, ìmáàmù tí ò ní lè sòdodo, ìmáàmù tí a máa sọ ohun tó dùn mọ́ wọn nínú, ìmáàmù tí ó máa sọ pé ẹ̀sìn Islam àti ẹ̀sìn Christianity nǹkan kan náà ní méjèèjì, wípé kò síbi tí Ọlọ́run ọba ti pè ẹnìkankan ní kèfèrí, òun ni bàbá àrí àgọ́ ń fẹ́ bíi ìmáàmù ààfin.
Ẹ dákun torí tọlọ́run.
Gbogbo mùsùlùmí ìlú.
Gbogbo mùsùlùmí ìlú.
Látòrí àwọn olórí ẹ̀sìn.
Látòrí àwọn olórí ẹ̀sìn.
Àwọn ọmọ kéékèèké, àwọn
Tẹ́ dórí àwọn ọmọ kéékèèké tá a jọ máa kéwú.
Ó dọwọ́ wa ká sọ̀rọ̀ ẹnu wa.
Ọ̀dọ́wọ́ wa ká sọ̀rọ̀ ẹnu wa, ká lè bẹ̀rù Ọlọ́run pẹ̀lú tá a ké.
Ká má pẹ́ nìkan kèfèrí.
Ká má pe ẹnìkan ní kèfèrí.
Ká má pẹ́ nìkan lẹ́lẹ́bọ.
Ká má pe ẹnìkan lẹ́lẹ́bọ.
Ọlọ́run fúnra rẹ̀ ó pe àwọn èèyàn ní kèfèrí.
Ọlọ́run gangan fúnra rẹ̀ kò pa àwọn èèyàn kèfèrí.
Ẹni tó lè jẹ́ kèfèrí.
Ẹni tó lè jẹ́ kèfèrí.
Òun náà lẹni tó mọ Kùránì.
Òun náà lẹni tó mọ Kùránì.
Tó mọ kéwú.
Tó mọ kéwú.
Tó dọ́lọ́ mọ̀.
Tó dọ́lọ́ mọ̀.
Tí ò wá tẹ̀lé.
Tí ò wá tẹ̀lé Ọlọ́run.
Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó yé wa pé má kunna mu'adhibina hatta nab'atha minkum Rasul, pé a lè fìyà jẹ yín ká pè yín kèfèrí àbí ká fìyà jẹ yín.
Àní fìyà jẹ ìkankan nínú ẹ̀dá tèmi Ọlọ́run ọba dá, àyàfi kẹ́ ẹ mọ̀ mi Ọlọ́run ọba.
Tí ò wá mọ̀ láwa pé kèfèrí.
Ẹni tí ó bá mọ̀ Ọlọ́run tó sì mọ̀ Ọlọ́run tá a pè kèfèrí.
Ẹni tó wá mọ̀.
Ẹni tó mọ̀ Ọlọ́run.
Tí ò wá bọ́lọ̀ mọ̀.
Tí ò bọ́lọ̀ mọ̀.
Ń gẹ́gẹ́ ní kèfèrí.
Irú ẹni bẹ́ẹ̀ ni kèfèrí.
Ọlọ́run ní ṣe wá kèfèrí.
Ọlọ́run ò ní ṣe wá ní kèfèrí.
Ṣé náà ti rí reasons tí bàbá àrí àgò tí wọ́n ṣe gba ti ìmáàmù ààfin àti ìdí tí wọ́n fi ń ṣe tàwọn tí wọ́n fẹ́ yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ nípò? Bàbá àrí àgò ti rí ìmáàmù Ògbómọ̀ṣọ́ bí alákatakítí látàrí òdodo tí wọ́n ń sọ. Wọ́n wá ń fẹ́ ìmáàmù tí ò ní lè máa ṣàlàyé ẹ̀sìn Islam fún àwọn mùsùlùmí bí Ọlọ́run àti ànábì rẹ̀ ṣe ṣàlàyé. Wọ́n ń fẹ́ ẹni tí a máa sọ fún wọn pé ẹ̀sìn Islam àti Christianity nǹkan nǹkan náà ní méjèèjì. Irú ìmáàmù yẹn ni wọ́n fẹ́ kó replace ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé nínú fídíò tá a wò tán yẹn, ìmáàmù ààfin parọ́ ń bẹ̀ pẹ̀lú wípé kò síbi tí Ọlọ́run ọba tó ti pe ẹnikẹ́ni ní kèfèrí nínú Alukurian. Ẹ rí i pé irọ́ leléyìí. Nínú Islam, kí náà pè ní kèfèrí? Gbogbo ẹni tí ó bá ti ṣe Islam, kèfèrí ni, ṣùgbọ́n àní pè wọ́n lọ́mọ ná nígbà tí wọ́n àti kú. Ṣe rí i pé mi tí mo gba Islam gan tí ò tí ì pẹ́, mo mọ kíwú gan ju ìmáàmù ààfin lọ. Mo kàn ń
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وأصحابه صلاة تعرفنا بها إياه. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين.
Iyyaka na'budu wa iyyaka nasta'in, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, amin. Mo kí Ọlọ́run látara gbogbo tí Ọlọ́run ọba dá, mo sì fi ìyìn fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọpẹ́ àti ìyìn, Ọlọ́run ọba ló ní gbogbo rẹ̀. Kó bá wa ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo rò pé ẹni tí a fi bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ní orí fídíò yìí, ó kún nǹkan tí ó fẹ́ dàbí ẹni pé ó fi jẹ́ pé kí n wà missing for some times online for some times. Kì í ṣe ti kú, kì í ṣe tàrùn, kì í ṣe pé bóyá aburú kan ló ó ṣe mí. Iṣẹ́ ló gba ló mú wá lómi tí à ń lọ bí lọ sọ́hùn, though I need enough time fúnra wa náà, kì í ṣe pé a ní time fúnra wa, but síbẹ̀síbẹ̀ à tún gbìyànjú láti pé ká tún máa ṣe one or two things online láti fi ìwọ̀nba nínú àwọn ẹ̀kọ́ bí èèyàn ṣe ń gbé ìgbésí ayé tí yóò fi ní ìgbé ayé ìrọ̀rùn láàrin rẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀, tí kò ní padà wá jẹ́ nǹkan tí ó jẹ́ bí ìbánilẹ́jọ́ tó bá dijọ́ ìgbéǹde àlùkìyámà. Ṣùgbọ́n gbogbo ibi tá a bá wà náà, a ò fi àyè ibì kankan fi gbàgbé ọ̀rọ̀ ìlú. Ní ìwọ̀nba tí Ọlọ́run fún wa ní agbára láti ṣe, àwọn máa ṣe é. Síbẹ̀síbẹ̀, a tún wá play àwọn tactical games kan tí máa ń ṣẹlẹ̀ even bó ṣe pé ní ojú ogun, gẹ́gẹ́ bí nǹkan tí máa ń ṣẹlẹ̀ níbi football matches. Wọ́n máa ní time out pé ẹ jẹ́ ká sinmi díẹ̀, jẹ́ ká mumi sí èyí tá à ń ti ń gbá bọ̀. Àwọn tó bá ti wà ní some matches up, tó ti láwọn goals up, àwọn ni wọ́n mọ̀ sáré wípé ẹ jẹ́ ká sinmi dáadáa, bá tiẹ̀ wulẹ̀ wọ field mọ́ lónìí, kódà bá tiẹ̀ ṣe wọ́n bá ti wọ́n tiẹ̀ cancel rẹ̀ báyìí náà, kò sí nǹkan tó ti burú jù nígbà tó bá ti mọ̀ pé àwọn bá ti ń lead. But kí ni wọ́n mọ̀ ṣe? Àwọn tó bá ti wà goals down, àwọn ni wọ́n mọ̀ sáré kálẹ̀ káàkiri. Ìgbà yẹn gan, àwọn gan ò ní nísinmi. Ìgbà náà wọ́n mọ̀ sáré lọ rí mọ́ bá referee lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n lọ rí bá lineman ẹ ètí orí yẹn, ó yẹ kó jẹ́ kó bá mi blow foul, blow foul now, penalty ní bọ́ọ̀lù tẹ́ pé free kick yẹn. Ògbóró nǹkan báyìí ni wọ́n máa ṣẹlẹ̀. So àwọn tó bá wà on top máa ń nísinmi. So ẹ rí, we give ourselves some rest, kò a ò ní problem. Àwọn tí wọ́n ń sáré kiri, wọ́n ń sáré kiri. Lára àwọn nǹkan tí à ń polówó tí à ń tà ni a ti gbé jáde yẹn. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe rí transformer tẹ́ rí yẹn tí a kọ́kọ́ gbé jáde yẹn, ó wà níta fún títà ni. So ó dẹ̀ ń ṣiṣẹ́ gidi gan. Àwọn company tí wọ́n ní, wọ́n ti fold up ni, wọn ò ṣe iṣẹ́ mọ́, wọn ò produce mọ́. So wọ́n ti ta gbogbo nǹkan tó wà ní inú company, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọn náà ti tà, tilẹ̀tilẹ̀ gan wọ́n ti tà á. So wọ́n á fẹ́ ta transformer yẹn, and the transformer is very much in working order. So terms and condition of sales, gbogbo ẹni tó bá need ẹ̀ láti kọ nọ́mbà tí wọ́n lè pè sí orí transformer tí àpolówó yẹn, kò gara. 65 million ni wọ́n fẹ́ tà, but ó likely kí àwọn tó fẹ́ tà kí wọ́n wálẹ̀ díẹ̀ tá à ti negotiate pẹ̀lú wọn. So Ọlọ́run ọba yóò bá wa mú ajé rẹ̀ wá fún ẹni tọ́lọ́run bá ní kó lè mú yàn wá. Ó ti wà lọ́wọ́ tiwa náà already. Ẹni tí yóò rà lókù tí à ń retí. Bó bá ṣe rí kórí, bó bá ṣe fẹ́ kórí fún wa, bẹ́ẹ̀ ni ó ṣe rí fún wọn náà pẹ̀lú ògo Ọlọ́run. Torí bá ti ṣe wí ní ìsìn, ẹnu mi ò ti máa fi inú àtọkàn yóò ti máa fi wọ́n èpè sí i pé kórí báyìí, kórí báyìí, kórí báyìí. Àmín. Bó bá ṣe fẹ́ kórí fún wa pẹ̀lú ògo Ọlọ́run, àrọ́mọdọ́mọ rẹ náà yóò rí bẹ́ẹ̀. So kọ́lọ́run bá kó bá wa mú alájẹ rẹ̀ wá. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá ní kẹ́ ní interest lórí transformer, àbí tẹ́ bá ní àwọn tí wọ́n fẹ́ gbé transformer sí àdúgbò wọn, tí wọ́n jẹ́ pé owó gọ̀bì ọ̀nà gbé sí, tí wọ́n mọ bọ́n ṣe fẹ́ ṣe. So ọ̀kan leléyìí is very much in a very fine working condition. Ó wà okay. Kí Ọlọ́run bá kó gbàdúrà wa. So èyí tó wá tẹ̀lé ní fídíò Fasco Bless. Ẹ dákun, ó sọ̀rọ̀ kan nínú fídíò yẹn. Mo fẹ́ kí á dákun gẹ́gẹ́ bí mùsùlùmí ká mú Ọ̀rọ̀ tó sọ yẹn, mo fẹ́ ká mú ṣẹ, ká bá fi ṣiṣẹ́. Ó ní ká dákun, òun fẹ́ ká mú fídíò yìí ká pín káàkiri àgbáyé kí gbogbo ayé ó rí, most especially gbogbo àwọn tó bá jẹ́ àwọn ọmọ mùsùlùmí àtàtà ìjọ ọmọ Ògbómọ̀ṣọ́, káwọn Christians náà, káwọn náà kán wá lajú wọn, kán wá wò ó, torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn Christians náà ń pè Imam Ọjà Agbó, wọ́n ń pè Alhaji Toliat, tí wọ́n ń pè ní Arọ́bafín. So àwọn Christian yẹn, wọ́n ó tètè mẹ́nu kúrò láti pé kán mọ̀ pé gbogbo ẹni tí wọ́n ń ṣe yẹn, they are just playing a mind game, and at the same time wọ́n kàn ń damage control ni wọ́n ń bá kálẹ̀ káàkiri. Mo tiẹ̀ gbọ́ pọ̀ kan nínú àwọn bloggers wọn ní ń sunkún kálẹ̀ káàkiri pé ó tójọ́ 2 tó ń gbúròó Lọ́baníkà, torí pé mi ni mò ń sọ̀nà jíjẹ múmu fún wọn. Tán bá ti rí mi báyìí, ẹ́ rí wọ́n bẹ́ síta, torí àwọn tán fún wọn lówó gan, tí wọ́n bá sì gbọ́ pé wọ́n ti bú Lọ́baníkà, ara kì í yá wọn. Tó wọ́n á feel pé bóyá they shut me off. By looking at my face, ó ti mọ̀ pé kì í ṣe pé ebi ń pa mí àbí pé ìyà ń jẹ mí. I have something more doing and I'm a little bit busy even online pẹ̀lú one or two things tí mò ń ṣe, àwọn trainings tí mò ń ṣe online. So for you, thank you for asking of me. Alhaji Ọ̀wá o, wàá rí mi bú dáadáa so that wàá lè fi rí mi gba owó lọ́dọ̀ àwọn tí wọ́n fún ẹ ní owó àti àwọn tí ó máa ń pa irọ́ fún. Irú tí Fasco Bless yìí pẹ̀lú wọn, òpùrọ́ ń parọ́ ni, òpùrọ́ ni, òpùrọ́ ni pẹ̀lú àwọn alábòsí iná jọ ń ṣe papọ̀. So ọ̀rọ̀ ara wọn yóò mọ̀ jọra wọn, wọ́n dẹ̀ lè mọ̀ ṣe bó ṣe wù wọ́n, but gbogbo ẹjọ́ tó rò, mo fẹ́ pín lẹ́sẹ̀ sá fún ni, nítorí gbogbo rẹ̀ tá a bá ní ká mọ̀ wò ó, ó gbà wá ní time gan. But mo fẹ́ cut àwọn fídíò rẹ̀ accordingly bó ti ṣe ṣe ni mo ṣe fẹ́ ṣe. Ó kọ́kọ́ sọ ọ̀rọ̀ kan níbi pé ó ní nínú fídíò tí òun sọ kọjá, analysis mo fẹ́ ṣe níbí, ó ní ó dàbí ẹni pé bàbá wa Ààrẹ Àgò, wọ́n fi Alhaji Yunusa Toliat, wọ́n fi yangàn wípé irú Yunusa ni àwọn ń tọrọ fún wa ní gẹ́gẹ́ bí ọba fún wa ní ìlú Ògbómọ̀ṣọ́. Ó sì wá yàtọ̀ síra wọn because one, Yunusa mùsùlùmí ni, bàbá wa Ghandi Christian ni wọ́n. Kémi pẹ̀lú yín ká jọ gbà wípé Ọlọ́run gbé àdúrà wọn, ó gbé kọ́, ó gbé síbì kan fún wọn, ó fi bá wọn dí ibì kan. Kọ́lọ́run bá kí ó san wọ́n lẹ́san àníyàn dáadáa tán ní fún ìlú. Àdúrà yẹn kò bọ́lẹ̀ lásán, kọ́lọ́run bá kó bá wa fi dí fún wọn ní ààyè ibi tí ibà máa fi dí, torí pé àdúrà pé kọ́lọ́run fún wa ní irú Yunusa, Ọlọ́run ò gbà á, Ọlọ́run ò gbà á, Ọlọ́run sì ní í gbà á, ó sì ti wà láyè pé òun lè gbà á. Bí tó wá sọ níbí yìí, ó ní bàbá Ààrẹ Àgò tí wọ́n ti ṣe àdúrà fún Yunusa wípé irú rẹ̀ ni àwọn ń fẹ́, the same àwọn yìí náà tún wá jáde tí wọ́n gbógun ti Yunusa tó yẹ pé àwọn ni wọ́n fẹ́ yọ. Misconception tó wà pẹ̀lú arákùnrin ni pé ó ṣẹ̀ṣẹ̀ gba ẹ̀sìn ni, òun náà mọ sọ lọ́rọ̀. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ nínú Islam kò yé, so wọ́n mọ̀ bẹ́ẹ̀ ni, torí gbogbo àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ gba ẹ̀sìn, kì í ṣe pé lọ́nà ti Islam nìkan. Tẹ bá bá mùsùlùmí tó bá jump, tó bá cross the fence, tó bá lọ rèé ṣe oníṣẹ̀ṣe, tó bá débi ìṣẹ̀ṣe báyìí, ẹ rí bó ṣe mọ̀ ṣe báyìí. Gbogbo mùsùlùmí ayé ni ò ní mọ̀ ṣe mọ́, ẹ rí bí ó ṣe mọ̀ ṣe gbogbo ìgbà inú fìdí kó òun di ọ̀gá mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà tó bá lọ sí Christendom, tó bá lọ sáàrin àwọn Christians, bó ṣe mọ̀ pera rẹ̀ ní nǹkan nìyẹn. Fún àwọn tó wáyé pé Ọlọ́run ọba kò bá tó wọn níwọ̀nba bí tí Ọlọ́run ọba tí ó pín wọn sí, gbogbo ibi tán bá dé, wọ́n fẹ́ máa showcase ara wọn páwọn mọ̀ tán ni. Bó ṣe mọ rí nìyẹn, bí tílé náà ti ṣe rí nìyẹn. Tó dé tó ń sọ nǹkan tó ń sọ yìí, ó mọ̀, ó sì gbọ́. Ọlọ́run wọlá bí ṣe ń sọ yìí yóò dá láàrin wa pẹ̀lú rẹ̀. Tí kò bá mọ̀, tí kò bá mọ̀ Wípé ọ̀rọ̀ tóun sọ yìí, irọ́ lòun ń pa, pé ẹ jẹ́ kóun ṣe as a damage control, kóun fi control gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, bóyá a tún lè sùn lọ, torí pé nínú àwọn agent wọn tó ń ṣe pé lọ́ba ní ká mọ́ sọ̀rọ̀ mọ́ kíní kankan, wọ́n tún wà káàkiri bẹ́ẹ̀, which nobody can shut this mouth. Lópin ìgbà tọ́lọ́run bá ti lè fi àlàáfíà sára wa láti protect ìlú wa àti protect ẹ̀sìn wa, dandan ni ìyẹn ti di compulsory fún wa láti ṣe. So èyí tá à ń ṣe, a ò kọjá àlà láti pé ká defend àpèrè, ká tó fi defend ìlú wa. Kò tí ì síbi kan tá a gbé ti kọjá àlà níbẹ̀. So nípa pé bóyá bàbá rẹ̀ àgọ́ ló fẹ́ yọ Yunusa tó wí, wọ́n á sọ níbi pé kò síbi tí Yunusa ó dé tí àwọn èèyàn ò ní mọ̀ ipò débẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Síbẹ̀síbẹ̀ náà, kíní kan ló tún gbàgbé kó tún tó tún fi sí níbi ìlú kọ́ mọ̀ wípé kò sí ẹni tí Yunusa tó fi ara nù títí tiẹ̀ tí kò bá. Àwọn ò fẹ́ ka orúkọ ni, àwọn ò fẹ́ ka orúkọ, torí pé kò sí kan nínú àwọn irú yín báyìí tó bá pàdé tí wọ́n sọ ìyá àti bàbá wọn nù, tí wọ́n sọ orírun wọn, tí wọ́n sọ nù gẹ́gẹ́ bíi tiẹ̀ tó yẹ pé bó ṣe wáyé òkè ń sọmọ Ògbómọ̀ṣọ́. Ẹ̀rù àyẹ̀dá, ẹ̀rù ní ń bà ẹ́, àbí ojú ní ojú ló gbà ọ́ tì, àbí ìwà aláìlóòótọ́ tó wà lára rẹ kò jẹ́ kó lè declare pé ọmọ ìlú báyìí ni mí. It's a shameful thing on you. Just like nǹkan tá à ń wí nípa ti Yunusa, wípé ó ti confirm wípé ọmọ yìí kò ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. Ó dẹ̀ tún confirm wípé he is a very, very, very high rated, high level scammer, imposter dìtún ni. Ọmọ pé àtijọ́ tí mo ti mọ sọ̀rọ̀ yìí, èmi Zubairu Muhammed Taofeek, mi ò mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Yunusa. I never change my mind. Bẹ́ẹ̀ ṣe máa bẹ́ẹ̀ ṣe lówó tó yẹn, why not kí Yunusa lọ sí court now? Ó ṣe advice ẹ̀ ẹ wo ló ní òun kọ́ àwọn èèyàn bá ṣe ń ronú ni. Ìròrí rẹ̀ ò tí ì débi pé kó sọ fún Yunusa tọ́lé àti pé lọ sí court kó pe bọ̀bọ́ yìí lẹ́jọ́. Ó ń pè ọ́ ní imposter, ó tún ń pè ẹ́ ní scammer. Ó kọ́ ńlá ni. Ó bá ní kó sue mi náà. Kò sí eléyìí, kò ní pé arrest ò sí níbẹ̀. Ìgbà tẹ́ fi máa arrest, ọ̀rọ̀ ọ̀rọ̀ nìyẹn. Ìgbà tẹ́ èèyàn mọ nǹkan tẹ́ èèyàn, kì í ṣe pé èèyàn mọ nǹkan tẹ́ èèyàn ṣe, èèyàn gan fún yín ni. But this time around, if you arrest me wrongly, tó bá dé lọ́la, tó bá pé sorry, tó bá pé ẹ jẹ́ ká parí rẹ̀, wàláhì wàá parí ìwọ̀ tó wá regret ẹ̀ nígbèsí ayé ara rẹ̀, torí pé in as much as tó máa fi lẹ̀ tó wáyé pé under arrest ni mo bá fi lọ, súnmọ́ bí láhi lẹ́sí la ilaha illa huwa, wàláhì kò sẹ́nìkan ẹni tó lè sọ fún mi pé kí n dákẹ́ lórí ọ̀rọ̀ yìí àfi tí mọ́mọ́ mi bá jáde inú sàárè lókù. Àwọn tí kò bá ṣe bẹ́ẹ̀, wàláhì kéèyàn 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 kó fi àtìlẹ̀ báyìí kó fi kan sánmọ̀, kó fi tó owó máa bá kan lẹ̀ wípé mi ò ní gbà. Kò dàbí ètò ẹni ṣe kọjá sẹ́yìn. I've learned a lot of lessons. Gbogbo tẹ́ ẹ̀ tí mi ẹ mú mi lọ rí kọ ọgbọ́n kórè kórè ọgbọ́n ni. So damage control tó ń ṣe yìí, adákẹ́ ni àfẹ́ sọ̀rọ̀, but má ṣe ń tari rẹ jáde náà ní ọmọ trigger wa tó pé ara títí wa yìí kọ irọ́ tí a ò lè forgive ẹni tí máa ń gbẹ́ tí máa ń parọ́. A ò lè forgive ẹ, torí pé Ọlọ́run ọba gẹ lọ́sọ nínú Al-Qur'an, la'natullahi alal kazibin. Ó kéwú débẹ̀ ní bó ló kéwú ju ìmáàmù Habibullahi lọ ni. Èmi bí mo ṣe ní mi ò kéwú yìí gan, ò lè sọ pé ó kéwú jù mí lọ ní pé tó fi wá mọ́ fi wá wé chief imam, tó fi wá mọ́ fi wé pé ìwọ kéwú. Subhanallah, subhanallah, subhanallah. Àyè gbátápà rẹ ń kọ́lé fún gunu. It's an insult, but mo ní time fún ẹ. But ìwọ ni ọba ti advice ẹ pé kí ló dé? Day one inú Zubairu Muhammed Taofeek sọ pé arákùnrin yìí scammer ni. Lẹ́lẹ́kejì, ó tún pè ní imposter, ó fẹ́ lójú. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn bàbá tí o tẹ gbẹ́kẹ̀lé, àwọn godfather yín lẹ́ ń dáràn bọ̀ lẹ́rùn, torí pé kò sígbà tí ọ̀rọ̀ bá fi lè gbé Yunusa, àwọn conspirators ọ̀lọ̀ fún un, àwọn tó conspire tó rọ́ọ̀lù tó wà nílẹ̀ yìí tó fi gbé Yunusa kalẹ̀, Àbí tán dúró pé kò ní lọ́sẹ̀ nígbà táwọn facts tó ti jáde. Believe you me, sincerely speaking, wọ́n lọ sí as conspirators. They never know or they knew, but wọ́n kàn play game wọn ni pé ẹ jẹ́ ká play lè, ẹ jẹ́ ká halẹ̀ ń bì, ẹ jẹ́ ká halẹ̀ ń bì, pé tá a bá ti halẹ̀, people will jump over it. Ẹ̀yin èèyàn, we are not ready to continue repeating ourselves lórí nǹkan tá a ti mọ̀. Bàbá tẹ rí yẹn, bàbá wa rẹ̀ àgò, wọn ò sínú ẹnu tó fẹ́ yọ Yunusa. Bàbá rẹ̀ àgò fẹ́ràn Yunusa bí ojú. Kódà àwa yìí gan fẹ́ mú wọn ní aláṣejù kó tó di pé bàbá kábíyèsí dé. Òun gangan ìmọ̀ fi wọ́n yangàn gẹ́gẹ́ báwọn náà ṣe fi yangàn ṣe tí ń wí ní wí nígbà táwọn gan ń ṣe mùsùlùmí. So wọ́n kàn wò pé ń kéwú ni gbogbo bí ń ṣe ń nà nígi, tí ń na gbogbo ẹ̀ nígi gbàì wàì wàì wàì. Àwọn òkúkú mọ̀ nǹkan kan, wọ́n kàn rí pé wọ́n kàn wà outspoken ni. Lágbájá yìí ọ̀dà bẹ́ẹ̀ nípa kò béèbù náà. Gbogbo time yẹn Yunusa ò béèbù. That's one thing you don't know. Fasco Bless kò wá gbéraga, kò wá kínní, despite the fact pé ó ti ń kọ́kọ́ ń bú àwọn àgbààgbà kan lábẹ́nú, toríjọ́ tó ti gorí rẹ̀ báyìí ni kínní ẹ̀ ti bẹ̀rẹ̀ sí máa lé ijọ́ náà ló ti bẹ̀rẹ̀ sí máa fún Ògbómọ̀ṣọ́ ní evidence pé òun kì í sọ òun Ògbómọ̀ṣọ́. Nípe nígbà tí bàbá ń sọ wípé tí ń dákọ̀ ẹnìkan, bẹ́ẹ̀ ni bàbá Pàràkò yìí ń dákọ̀ òun Yunusa lẹ́ẹ̀mẹ́ta ló wí fídíò rẹ̀. Ibi tó ti bẹ̀rẹ̀ sí máa lùgbàgì nìyẹn, tó ti bẹ̀rẹ̀ sí máa fún Ògbómọ̀ṣọ́ ní evidence pé òun kì í sọmọ Ògbómọ̀ṣọ́. That is one of the evidence in court, torí bàbá ní ìfura pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n ṣe ń wá. Wọ́n béèrè bàbá rẹ̀ o. Bàbá ò lose memory rẹ̀ kí wọ́n lè béèrè. Bàbá béèrè bàbá rẹ̀ bó lẹ́sẹ̀kẹsẹ̀ náà ti yí kíní ẹ̀ mọ́ bàbá lójú, débi pé ẹnìkan advice wọn láàfin pé ẹ jẹ́ tètè ń tẹ́sí kíákíá, tẹ́ bá dé tí bàbá ó tètè recover, tí bàbá bá fi lè recover, ní tá ẹ fẹ́ ṣe lónìí ẹ̀ ní lè ṣe mọ́ o. Ní fi rush gbogbo nǹkan ṣe nígbà náà. So wípé bàbá rẹ̀ àgọ́ fẹ́ yọ Yunusa, it's a big lie. So ẹ má jẹ́ kẹ́ni kankan kó parọ́ kankan mọ́ bàbá rẹ̀ àgọ́. Bàbá rẹ̀ àgọ́ fún gbogbo wa ní sùúrù débi pé àwa bí irú àwa yìí, mo wà nínú àwọn kan tó yẹ pé mi gan fúnra ara mi, mi ò mọ̀ rọ́pa. Mo accuse bàbá rẹ̀ àgọ́ náà, mo lọ́lọ́ lọ́ mọ iye owó tí wọ́n ti gbà. Ẹ má dá wọn lọ, ẹ má dá wọn bàbá yẹn lóhùn oúnjẹ nígbà wọn ti gba tán fẹ́ gbà, kí ni mo fẹ́ wí? But nǹkan tí wọ́n sọ fún wa nígbà náà ni pé ẹ ní sùúrù, ẹ sì kà fọbàjẹ́ náà tí ọba bá ti dé, torí pé Ṣọ̀ún ló fi jẹ, kò sẹ́lómi tuntun lè yọ báyìí àfi Ṣọ̀ún lọ, torí pé ó ti tako wípé òun ò lè yọ òun, torí pé Ṣọ̀ún in council làwọn, olóyè ààfin làwọn, àwọn ò kì í ṣe ọba. Kò sì déédéé wí. Àwọn tán ń gbóláyà, àwọn tán máa ń yí ìtàn padà nílùú, ìyí ìtàn padà torí burúkú rọ́ tí gbogbo wọn pa náà fi bá ìlú Ògbómọ̀ṣọ́ níbi tán bá dé yìí. Àwọn ni wọ́n dúró, torí pé àwọn yẹn gan náà ti kọ́kọ́ lọ rí bẹ bàbá rẹ̀ àgò wípé suspension tẹ́lẹ̀ fẹ́ fún ọmọkùnrin, pé kán suspend mọ́sálásí náà, pé kó fi lọ rí clear ara rẹ̀ lọ́dọ̀ àwọn òbí ẹ̀ nídìílé wọn. Tó bá clear, tó bá everything bá ti clear tó, kó máa padà bọ̀. Ìyẹn ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi Shehu Alim, bàbá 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 òkè odò, tó ń fi ẹnu rẹ̀ jáwáyà tí fi ń túlù kiri látọdún tó ti pẹ́. Máa padà gbé voice note kan jáde fún yín lẹ́yìn fídíò eléyìí. Kì í ṣe pé nínú fídíò yìí, máa ṣe fídíò míì tí máa gbé fún yín tẹ́ mọ̀ ìgbà tí bàbá yìí ti ń da Ògbómọ̀ṣọ́ rú bọ̀, kí n tó jump over kúrò níbi ọ̀rọ̀ Fasco Bless ní ọ̀rọ̀ tó sọ síwájú kó lọ. Àwọn bàbá yìí náà lọ rí bẹ̀bẹ̀ níjọ́ náà lọ́hùn, tí wọ́n lọ rí gbà á kúrò lọ́wọ́ bàbá rẹ̀ àgò wípé n tẹ́ fẹ́ ṣe yìí, ó fẹ́ harsh díẹ̀, ẹ fílẹ̀ fáwa àwọn tá a jẹ́ mùsùlùmí, á yanjú rẹ̀, ẹ fún wa ní just 2 weeks, á fi parí rẹ̀. Nígbà tí wọ́n ní wọ́n fún wọn ní just 2 weeks, wọ́n wá bàbá ààrẹ àgọ́ wá ní kí wọ́n yan interim imam. Bàbá ààrẹ àgọ́ kọ́ là ń wí lásán o. Ṣọ̀ún in council ni àwọn olóyè ní ohun tó conclude nígbà náà ni pé ẹ yan ẹni tí ó mọ̀ délé de ibẹ̀ yẹn di ìgbà tí Wọ́n fi yanjú ọ̀rọ̀ nulẹ̀ wọn. Àwọn bàbá yìí náà, wọ́n sọ pé àwọn ọmọ èèyàn wọ́n wá mú orúkọ Shehu Alim kalẹ̀ pé òun náà ní kúkú tí ń kírun bọ̀, ẹ jẹ́ kó máa kírun lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n ti takò pé àwọn ò fẹ́ o, kí ni wọ́n fẹ́? Shehu Alim kò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ ṣe. Kí ni bàbá yẹn fẹ́ jókòó sórí ìmáàmù ni, kò fẹ́ kúrò níbi mọ́ fúnra ara wọn ìní wọ́n ń wí ni wọ́n fi kọ̀, wọ́n fi lọ. Ọ̀kan náà àwọn bloggers wa náà ló gbé fídíò wọn jáde níwájú mọ́sálásí ẹgbẹ́ tí ń kígbe pé kò sẹ́nìkan tó lè yọ àwọn Kìrìsìtẹ́nì, kò lè bá wa dẹni, Kìrìsìtẹ́nì kò lè dé kó àwọn bá dá sọ́rọ̀ ẹ̀sìn, wọn ò lè yọ fáwa, wọn ò lè ṣe kíní kíní kankan. Àwọn tí wọ́n dọ̀bálẹ̀ bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá rẹ̀ àgò torí pé wọ́n ti àlọ́ àwọn kan kírun jímọ̀ yẹn, the next thing tó ṣe ni pé they went on air láti lọ rí mọ́ kígbe pé Kìrìsìtẹ́nì fẹ́ yọ mùsùlùmí. Wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mọ́, wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mọ́ sọ. Kí Ṣọ̀ún tó dé náà ti ń kọrin bẹ́ẹ̀. Kí Ṣọ̀ún tó dé inú wọn ti ń kọrin bẹ́ẹ̀. Níbẹ̀rẹ̀ fídíò rẹ̀, ó sọ níbẹ̀ yẹn wípé òun kàn sáré fẹ́ yabì kan ní bọ̀tún tó ń fẹ́ mọ̀ ni pé òun fẹ́ káyọ́ lọ rí mọ̀ pé nínú ìṣèjọba, fún gbogbo ẹni tó bá pè lọ́ba, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó yẹ pé yóò mọ̀ ṣe déédéé láàrin àwọn ará ìlú, láti pé yóò pè ọ̀tún, yóò pè òsì, tí nǹkan bá wà nílẹ̀ láti pé kó yanjú rẹ̀. Níbi tó gọ̀ sí, tàbí níbi tó lò làákàyè sí, tàbí níbi tí ọgbọ́n tó lóun kọ́ àwọn èèyàn tó ti jẹrà mẹ́ nínú, tí òjò kò mọ nǹkan tó fẹ́ sọ, wọ́ o ti fetí gbọ́, o sì ti rí dáadáa wípé Yunusa fúnra ara rẹ̀ ló kó ẹjọ́ lọ rí bá bàbá. Bàbá sì sọ fún wípé lọ rí bá àwọn ẹbí rẹ̀, àwọn tó bá ń tó bá ti lè wá bóun ò lè gbà. You are on your own. Wọ́n kọ́ sọ yín fún on your own. Ṣé Yunusa sọ fún ẹ, bàbá Mọ́gàjì ilé ọtọ̀ ń dákọ ní Síákà, ṣé òun náà sọ fún ẹ wípé bàbá pé Isiaka padà pé Isiaka, ẹ help bọ̀bọ̀ yìí o, ẹ lọ rí gbìyànjú kẹ help ẹ nínú ilé o, ẹ̀yin yìí ilẹ̀ lè túnṣe láàrin àwọn ẹbí, ẹ lọ rí tún ẹbí yín ṣe láti pé kán lè bá accept ẹ nínú family, kó mọ padà bọ̀ wá. Isiaka fúnra ara rẹ̀, ẹ pé kó búra sí wípé tóun tí wọ́n bá fi ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ ẹ̀, tó bá pé rọ́ ni mo bá fi pa mọ́, kí gbogbo ohun tí ó dáa tí mò ń ronú níwájú mi, tí mò ń fẹ́ wájú Ọlọ́run bá kọ́ lọ́run bá kọ́ sọ díbànújẹ́ mọ́ mi lọ́wọ́. Tó bá jẹ́ pé òótọ́ ni mo bá sọ lọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí, tóun sì dúró lórí irọ́, gbogbo àwọn ọmọ rẹ̀ pátápátá kọ́ lọ́run bá kọ́ pa wọ́n láàrin ọdún kan. Káwọn ọmọ rẹ̀ kí gbogbo wọn kọ́ lọ́run bá kọ́ pa wọ́n, kọ́ mọ́ ẹ̀rọ ọmọ kankan sín tó bá dàbí irọ́. Òun gangan lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ takú pé Yunusa ò kí ń sọmọ inú ilé àwọn. Striker tẹ tí wọ́n tán sign Mufu, ẹbí léèrè, òun gan bẹnu ẹni tó yarí ẹ pé kóun náà kó búra pé gbogbo àrídùnnú òun kó dìbànújẹ́ fóun tó bá jẹ́ pé rọ ni ló ń bá pa, wípé Yunusa ò kí ń sọmọ inú ilé àwọn. Gbogbo àwọn ẹgbẹ́ mọ́ lọ́kọ̀tẹ̀ mọ́ lọ́kọ̀tẹ̀ ẹ̀ kàn dára ẹ̀ láàmú ni. Ẹ pé kí gbogbo wọn kàn máa fi gbogbo nǹkan àrídùnnú wọn kàn máa fi ṣépè, kàn wá lọ kàn gbogbo nǹkan bá mọ̀ pé àwọn lè fi ṣépè nìkan fi ṣépè, kàn wá fi búrò kálálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ kó ṣe àmì sọ̀rọ̀ wọn pé ó ti mọ̀, gbogbo wọn náà ti mọ̀ pé kì í sọmọ inú ilé. Òun wá sọ kíní kan fún wọn ní tí Síákà olórí burúkú yẹn tóun sọ fún wọn, òun ni wípé ẹ gbọ́ o, tí ẹ bá ilé insist pọ́mọ inú ilé wa lọmọkùnrin, tẹ bá ilé mú dó pọ́mọ inú ilé wa ní kíní kan tó fẹ́ kẹ́ ẹ lọ rí mọ̀ ní pé tí mo bá ti lè gbẹ́sẹ̀ síbẹ̀, mi ò ní gbẹ́sẹ̀ kúrò mọ́ o. Ìlú fà tó tó fi dọ́là ẹ ò lè rí kí Síákà kó bá wọn búra, kò lè fi Kùránì búra. Tó bá sì dàbí rẹ pé kó lọ sàlùwàlá láàrin gbogbo yín, ẹ̀yin gan láàrin ara yín síra yín, kó fi Kùránì kó fi búra, kó wáyé pé tóun bá fi tóun fẹ́ sọ yìí, tóun bá fi parọ́, gbogbo àwọn ọmọ òun pátápátá báyìí kọ́nà ọba kó gbà lójú òun, kankan sùn kan mọ́ jì mọ́, kò nídìí kan l'accident, kí gbogbo wọn kan kọ́kọ́ mọ yàgbé ọ̀rìn bí nǹkan kan, kí gbogbo wọn kan fi wá kú mọ́ òun lójú, kó wọn mọ́ lẹ́nì kankan tó sẹ́yìn òun. Tí nǹkan tá a máa sọ yìí tó bá pè rọ ni, ọ̀rọ̀ yín ti débi kán máa gbé yín ṣépè, kán máa wọ̀nyí lépè káàkiri, torí ẹ balẹ̀ jẹ́, ẹ bọ̀nà jẹ́, ẹ tún ba ẹbí jẹ́, ẹ tún pé kó búra tó bá yẹ kó ọmọ ọkọ lòun nínú ilé yẹn. Ọmọbìnrin ni wọ́n fi ń dà lóru bí bá ṣe wà yìí. Ìwọ yìí, Fasco Bless, ó ti gbọ́, ó sì ti mọ̀. Tó bá yẹ pé yẹn lọ bá fẹ́, so má play mind game pẹ̀lú wa. Damage control tó ń ṣe yìí kò work.
Mind game tó fẹ́ mọ play pẹ̀lú wa ẹ̀ kò lè work. A ò lè pé adákẹ́gbà àfẹ́ sọ̀rọ̀ kẹ wá dìde kí a lọ rí mọ máwọn proofs irọ́ kan ká jáde, káwọn èèyàn ọmọ bá yín gbọ́ kọ́mọ́ pé abájọ wọ́n kàn déédéé hate bọ̀bọ̀ yìí ni. Nobody hated him at all. Mo fẹ́ kí gbogbo àwọn ẹ̀yin èèyàn kẹ́ lọ rí mọ̀ bẹ́ẹ̀. Just like what we have been saying, ẹ padà lọ rí mọ̀ àwọn videos wa látẹ̀yìn from day one tí mo ti ń ṣe fídíò bọ̀. Ẹ lọ rí mọ̀ mú wò lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ padà discover pé yín tí mo sọ fún yín ní ìsìn, mo ti sọ sẹ́yìn sẹ́yìn ni. Mo fẹ́ kó mọ́ dàbí ẹni pé mo tún túnra mi repeat. Mo ti tẹnumọ́ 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 pé mo ń repeat bẹ́ẹ̀ ni pé mo kàn mú yín waste time yín àti data yín ni. Ó wá tún wá sọ ọ̀rọ̀ kan wípé, ó sọ ọ̀rọ̀ kan wípé nínú fídíò tó show níwájú ẹ̀ rí pé ó sọ̀rọ̀ wípé ó support bàbá wípé lórí 25 years working plans tí bàbá ní. Ó ti gbàgbé ni. Màá bẹ sa fídíò yẹn jọ níbi tó gbé tí ń wọn bàbá lépè. Kí ló fà tá à ń fi pè ní ìmáàmù olóróró? Torí pé ó sọ fún wọn wípé wọ́n ń wo òróró nógò láàrin 25 years, kí ni wọ́n fẹ́ fi ṣe? Àti fídíò eléyìí tó play yìí àti fídíò yẹn, màá máàjì wọn pa sórí gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn. Ọ̀rọ̀ ara rẹ̀, ọ̀rọ̀ Yunusa ni màá fi clear rẹ̀ fún ẹ, màá fi máàjì ẹ̀ fún ẹ lẹ́yọ kọ̀ọ̀kan níbi àwọn àṣìṣe tó rí kò ṣe, níbi èébú tó ní kò bú, níbi regard, níbi respect tó ló ní, màá fi hàn ẹ́. Abẹ́sẹ̀ níbi tá abẹ́sẹ̀ ti sọ pé ẹ lọ rí yanjú rẹ̀ nínú ilé. Táwọn abẹ́sẹ̀ bá dé ní ìsìn tó wọ́n support irọ́ ló kàn kù. Òdodo ọ̀rọ̀ tẹ́tí mọ́ láti day one ni. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá fẹ́ parọ́ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ní ìsìn, gbogbo wọn àrídùnnú wọn kọ́lọ̀ mọ̀kọ́mọkọ́mọ bá sọ́ dìbànújẹ́ fún wọn. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ó ti tó gẹ́, kì í sọ̀rọ̀ court. Àwọn tí wọ́n mú òdodo, tí wọ́n kọ̀, tí wọ́n ò dó ti òdodo, tí wọ́n fi ń dààmú ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo nǹkan tí ń jà àrídùnnú wọn, ìwọ Ọlọ́run, ìgbà báyìí yóò kó ṣe dẹ̀ fún wọn tó, ìwọ Ọlọ́run jẹ́ kígbà kó lé fún wọn kọjá bá ṣe gbà lérò. Òun náà ló sọ wípé àwa mùsùlùmí nìkan ni ò ní wọná. O ò gbọ́ ni, wàá padà rí nínú àwọn fídíò tó ń bá ṣó rẹ̀. But the same òun tó sọ pé ká má bá àwọn ẹlẹ́sìn kejì, ká má bá wọn fi ṣe, mo pàtẹ́wọ́ fún òun ló tún lọ rèé kó àwọn ẹlẹ́sìn kẹta àbá ẹlẹ́sìn kẹrin, àwọn náà kó kalẹ̀ tọ́jọ́ lọ rèé ṣí mọ́sálásí jímọ̀. Àwọn guest of honors tí wọ́n tò lọ rẹ́gẹ́rẹ́, àwọn Kìrìsìtẹ́nì ni. Nínú wáàzì rẹ̀ náà lórí tí wọ́n ní sọ fún ẹ pé lóun ò lè support Kìrìsìtẹ́nì nígbà táwọn mùsùlùmí ẹgbẹ́ òun wà nílẹ̀. Kí ló ń fi wá fi ti Kìrìsìtẹ́nì tí bàbá náà fi wá support ẹ̀ pé àtọ́ bá já wọn náà o, ní táwọn náà ṣe nu gẹ́gẹ́ bóun náà ti ṣe wí. Àbí nǹkan tó wí kọ́ yẹn? Why do you think you can just play with people's intelligence? Why on earth do you just think you can play with our intelligence? Ẹ ò lè fọpọlọ wa, ẹ ò lè fi ṣeré. The same ìwọ yìí, ẹ Imam Habibullah, wọ́n sọ ọ̀rọ̀ kan torí pé ọsọpọ̀ ọmọ kí ó jù wọn lọ. Ìwọ yìí náà lọ sọpọ̀ ọmọ kí ó jù wọn lọ o, wípé ìwọ fẹ́ prove fún wa pé ààyè ń bẹ níbi tí Ọlọ́run gbé ti sọ pé àwọn kèfèrí ní àbáwọn ọmọ náà ní tán gbé ti clarify rẹ̀. Mú àyà jáde. Habibullah mú ọ̀rọ̀ jáde, ó sì mú àyà jáde kí ó dàbí tí àfáà rẹ̀ tí ó mọ owó wúrò wótò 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 tí ò ní sí àyà tí ó stipulate ẹ̀, tí ó support ẹ̀. Wọ́n mú àyà Kùránì wá níbi tó ti ń ṣó wípé ẹ má ṣe lanu pé wọ́n ní kèfèrí lópin ìgbà tó bá sì jẹ́ pé wọ́n sì ń ṣe títì ní Ọlọ́run ọba, àyàfi tó bá jẹ́ pé ẹ ti lọ rèé fi Ọlọ́run mọ̀ wọ́n tán, wá mọ Ọlọ́run tán, tán wá yẹ̀yìn padà tọ́lọ́lọ́run ò jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ìdájọ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ wọn lọ. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run rẹ̀, àáfàá rẹ̀ náà tí máa kọ́kọ́ wí lórí mímbà nínú o pé gbogbo ẹni tí òun Ọlọ́run bá fi ọ̀nà mọ̀, ẹnìkan ò lè sọnù. Ẹni tí òun bá sì ní kó wọnú agbo àánú, ẹnìkan ò lè fi mọ̀nà. Ìrùpọ̀ gbọ́rí o, béèrè lọ́wọ́ ṣéwù rẹ tó ń torí rẹ̀ kú lọ gbogbo jímọ̀ ni wípé kó tú fún ẹ. Ẹni tí òun Ọlọ́run ọba bá fi mọ̀nà, ẹnìkan ò lè fi mọ̀nà, ẹnìkan ò lè sọnù. Ẹni tóun bá sọnù, ẹnìkan ò lè fi mọ̀nà. So láàrin yìí, Ṣéwù rẹ ní ń parọ́ ni àbáyà Kùránì nìkan ti ń parọ́? So wípé ọmọ kéwú ju Habibullah lọ, it's the joke of the year. Mo mọ̀ pé even àwọn àáfàá rẹ̀ gan tó gbójúlé, tó torí rẹ̀ tó fi jáde, òun gan sọ fún ẹ pé ó ṣe ọ̀rọ̀ sọ́nbẹ̀ yẹn pé olùgbàgì ìwọ̀nba bó ṣe mọ nìyẹn nínú èyí tó sọ. Pẹ̀lú ògo Ọlọ́run, bó ṣe gbé wá, bó ṣe tọrọ pé ká bọ́ pín yẹn ni mo ṣe fẹ́ pín àwọn ọ̀rọ̀ rẹ tí mo fẹ́ ṣe ní analysis lórí gẹ́gẹ́ bó ti ṣe wí. Ṣùgbọ́n lẹ́nu kan tí wọ́n fẹ́ kẹ́ lọ rí mọ̀ ni pé kábíyèsí òun ò sí níbi pé dandandan àfikún yọ Yunusa. Bẹ́ẹ̀ làwọn olóyè ìlú òdòkó lórí rẹ̀. Òun ló lọ rí pé ẹjọ́, òun ló sì fẹ́ prove ara rẹ̀ pé ọmọ inú ilé lòun, so kò sọ́gbọ́n tó lè dá. Ṣé bóun lọ pẹjọ́? Èmi ò rí ibi tẹ́ni tó gbé ti pẹjọ́ tí mo lọ rí bẹ̀bẹ̀ kálẹ̀ káàkiri. First time in history, it will fall into the Guinness Book of Records pé ẹni tó pẹjọ́, plaintiff, ó ti wá sọra ẹ̀ di defendant níta, tó wá ń sáré kálẹ̀ káàkiri, tí wọ́n ń bẹ̀bẹ̀ ká, tí wọ́n wá ń gbé àwọn committee oríṣiríṣi dìde láti lọ mọ́ bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Well, if it is the court, let's see how it goes. Báwo ni Yunusa ó sì wọnú court tí wọ́n ní bi léèrè pé ọmọ ta ni ẹ́, ta ni bàbá ẹ̀, ọdún wo ni wọ́n bí bàbá ẹ̀, date wo ló kú, ta lọ̀rẹ́ ẹ̀, ta lẹbí ẹ̀, ta lára ẹ̀, ta lọ́mọ ládùúgbò? Ẹ rò pé bóyá ọ̀rọ̀ blogger ni. Ìgbà tó bá délẹ̀ tán lẹ́mọ̀ mọ̀ pé àwa gan náà kọ́ nǹkan díẹ̀. A ò kàn gbé aṣọ lọ́ọ̀yà sọ́rùn ká jáde ká pa àwọn sí court ni. At that time lẹ́ẹ̀tọ́ wá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé you shot yourself on the forehead. Ẹ ti yìnra yín níbọn ní dédé ibi tọpọlọ wà. So ọta yẹn ti pieces ọpọlọ yín, kò sí ọpọlọ ń bẹ mọ́. Wọ́n lè yọ jáde o. Ẹ má jẹ́ ká pọ̀rọ̀ tara jẹ, irọ́ lọ́wọ́ àǹdí ẹ̀. Tí wọ́n bá set ọpọlọ yẹn, kò lè ṣiṣẹ́ mọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tiyín. So Fasco Bless, to make things very short for you, gbogbo ọ̀rọ̀ tó yẹ tó sọ kálẹ̀ yẹn, jargons ni. You are just beating about the bush. Gbogbo tó ń sọ kọ̀ọ̀kan bàbá rẹ̀ àgbo pàápàá. Bàbá rẹ̀ àgbo nífẹ̀ẹ́ Yunusa gan débi pé àwa yìí gan mú wọn lálàsì jù. Ìgbà tó débi stage tó bá fi ń kó làálì fún wọn, máa padà gbé jáde nínú fídíò tó ṣe yìí náà, nínú eléyìí náà, sórí ibi tó pé ti ń sọ fún wọn pé bóun náà ṣe lè lọ rèé jókòó pẹ̀lú wọn nínú ibi tí wọ́n ti ń ṣe tafsiri. Àmọ́ àwọn Kìrìsìtẹ́nì ọba, wọ́n lè lọ rèé jókòó tì í níbi tí wọ́n gbé ti fẹ́ ṣí mọ́sálásí jímọ̀ nínú mọ́sálásí. Wọ́n sì tún fi hàn aṣọ wọn pé kódà àwọn ò kírun pẹ̀lú jánábà lára wọn wọ mọ́sálásí. Àbí àwọn ọmọ ibi tó end sí o. So mo fẹ́ kó bá mi mú fàtúwá wá nínú eléyìí náà, ìwọ̀n tó jẹ́ bí àgbààfà tó ní ìmọ̀ ju Shehu Habib lọ. Ní ó wrong fún àwọn bàbá rẹ̀ àgbò láti pé kí wọ́n lọ sí ibi tafsiri, but kò wrong fóun gẹ́gẹ́ bí mùsùlùmí láti lọ ṣe fìdáò fún Christian akálà. Kò sì wrong fún gẹ́gẹ́ bí mùsùlùmí láti lọ lé mègídá tí ń ṣe Christian láti lọ bá wọn ṣe òkú. Kò sì wrong fún wọn láti mọ̀ pé gbogbo orúkọ gbogbo wọn lójú agbo níbi tí wọ́n gbé ti ń ṣe mọ́sálásí jímọ̀. Mo gbà wá lásìkò díẹ̀ nínú ọ̀rọ̀ tí Fasco Bless tó béèrè fún, mo fún lésì yẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, nínú àwọn yòókù, màá tún gé wéléwélé fún, màá kọ́kọ́ fún lésì rẹ̀, màá wá ṣe wá compile. Ṣe pé mo sọ fún mi pé one of the best 12 best lies tàbí more combination best lies, àwọn irọ́ oríṣiríṣi tí Yunusa pa, wọ́n fẹ́ tó fídíò rẹ̀ báyìí, wọ́n á publish ẹ̀ jáde tí wàá padà wá defend ẹ̀. Wasalaamu alaykum warahmatulahi ta'ala wabarakatuh.